You see, a ti sọ wípé díẹ̀díẹ̀ làwọn àṣírí máa máa tú. Ṣé wá rí ẹ̀yin leaders and elders wa ní South, àṣírí yín ò bò mọ́ o. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe dákẹ́? Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ máa ń fool wa ní, especially ńgbà yé Buhari, ẹ kò gbédè yín, ẹ tó bá tẹ bá sọ̀rọ̀, wọ́n máa wá gbé yín, wọ́n máa wá pa yín. Irọ́ lẹ̀ ń pa, àṣírọ́ ni. Ọmọ Yorùbá, ẹ má believe wọn, irọ́ náà pa, àṣírí wọn ti tú. Wọ́n send àwọn voice sí mi, wọ́n ní kí n play fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ká ẹ gbọ́ àṣírí ìdí tí àwọn leaders and elders wa tí wọ́n fi lè ṣe kí ni, tán lè defend wa, tán lè come out boldly. A commit atrocity kankan o, but yet they cannot come out boldly to defend us, just the same way tí àwọn Fulani leaders and elders táwọn ọmọ wọn tó ń commit many different atrocities day in, day out, but ìṣẹ́jú kan ó ti pẹ́ jù fún wọn. Wọ́n yẹn grant interview níbí, non grant interview níbẹ̀ yẹn, tí wọ́n defend àwọn criminal children ni wọ́n. Wọ́n jẹ́ kó yé wa wípé lóòótọ́ criminal ni wọ́n, ṣùgbọ́n àṣẹmálù ni wọ́n, yet they call us one Nigeria. Kí àlàyé mi lè yé ẹ, gbogbo wa lájọ máa fi ti gbọ́ voice yẹn. Ẹ jẹ́ ká jọ gbọ́. Jọ̀ọ́, nítorí Ọlọ́run, bá mi farabalẹ̀ kó gbọ́, má wà too much in a hurry.
Nigeria. Written by Osman Umar Sokoto, philosopher, teacher and activist, 2022. We must make Nigeria a Fulani nation and that's final. There is nothing anybody can do about it. When we said that Nigeria belongs to our father Othman Dan Fodio, it wasn't a joke. Haven't we told you that the oil in Bayelsa and anywhere in Nigeria belongs to the Fulani? Are Fulani not in charge of every oil wells and oil companies in Nigeria? Who owns the oil in Lagos State? Dangote, of course.
Ah.
Didn't we tell you that Benue belongs to the Fulani by the right of conquest?
Hey.
Didn't the Fulani become indigenes in Benue and Jos? Soon a Fulani will become governors in those places and our conquering of those places will become complete. Are you still listening to the ranting of that Governor Ortom? He is just making noise, seeking sympathy, and fooling his people. He knows he got no balls. He knows he can do nothing. What did he do when we asked that they submit their weapons? Nothing. They submitted even when they knew that our foot soldiers, the Fulani herdsmen, are still with their AK-47. They handed to us their double barrels and we kept our AK-47, and you say Fulani is not in charge. Are we not in charge? We laugh when people make noise. Let me ask you people, what did you do when we started showing you all the different faces of the president? What did you do when we took over the police, the army, immigration, custom, etc.? Did you cough? Is Fulani not in charge of all security segments? Is Fulani not DPOs and army chiefs in all your localities? What have your leaders done about it?
Ṣé gbọ́ gbogbo question tó sọ yìí? Ṣé kò ń ṣe reality? Mo ní question, sorry. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ṣé irọ́ ni? Ṣebí àrùn ojú tí gbogbo wa ń rí ni? Ha! Ṣé gbọ́ nǹkan tó wí? Ó ní àwọn Fúlàní herdsmen wọ́n attack àwọn military Nàìjíríà tí wà tèmi dúró dé kan wá protect wa. Wọ́n surrender fún wọn, wọ́n gba, wọ́n kó gbogbo nǹkan tó ń fi máa protect ara wọn tàtàtà, wọ́n hand over lé àwọn bandits, àwọn Fúlàní herdsmen, àwọn terrorists, wọ́n gbà lọ́wọ́ wọn. Lẹ́yìn ìgbà tí sójà Nàìjíríà mọ̀ wípé àwọn tí wọ́n táwọn kó kinní sílẹ̀ fún nǹkan táwọn máa fi tàtàtà ó yìí wà lọ́wọ́ àwọn, nǹkan ti ṣẹlẹ̀. Jẹ́ àwa wo fídíò.
Ó ti ń rúgbó bọ̀ o, ó ti ń rúgbó bọ̀ báyìí o. Ní ìgbà tí àwọn kidnapper bá ń gbé brigadier general, tí àwọn general tó kù tí wọ́n lọ sanwó ransom láti fi gba brigadier ń jáde, ṣé ẹ mọ̀ yìí pé ẹ̀yin fúnra yín ẹ̀ ní security? Ẹ̀yin fúnra yín ẹ ti wà nínú ewu báyìí. Nígbà tó bá ti lè gbé àwọn tẹ́ ẹ rò pé àwọn ní security, army, láì ṣọlọ́pàá, láì ṣe civil defence, tí wọ́n ń gbé wọn, tí wọ́n gbé wọn lọ, táwọn general ẹgbẹ́ wọn tí wọ́n ń dáwó tí wọ́n lọ gba ẹni yẹn sílẹ̀ láì inform yín, wọn sọ fún yín, instead kí wọ́n kó ìbọn lọ sínú ibi tẹ́ni yẹn wà, tẹ́ni ẹ bá náà bá máa bá wọn lọ kó kí wọ́n gba gbogbo bẹ̀ jẹ́, tó yẹ pé ṣe náà lọ sanwó ransom, ṣe mọ̀ pé ẹ ti wà nínú ewu báyìí.
Ṣùgbọ́n nǹkan tí màmá yẹn sọ, jẹ́ ká face reality. Mo ti ń pariwo pariwo fún yín.
Ẹ jẹ́ àfọwọ́ ara wa tún ara wa ṣe. Ọ̀gá DSS ní ìpéjọ tá a ṣe máa ń unite láti ṣe party, ẹ jẹ́ ká unite láti protect ara wa. Kò ń ṣe pé every now and then ká máa gbókùú sí kinní kan, òkú tó ti kú ò lè jí mọ́. Ìyá yìí bá wá ìyẹn kan náà bẹ́ẹ̀ sọ. Àwọn kidnapper, wọ́n jí army gbé, army tí wọ́n ń dúró de, sójà tó ń dúró de fíyà yìí bá wá, ẹ wá protect wa. Ẹ yo, wọ́n jí wọn gbé, kidnapper jí army gbé, sójà. Ẹ àwọn gbogbo wọn ní barrack ńbẹ, wọ́n wá contribute owó, wọ́n lọ pay ransom. Ẹ wọ́n pay ransom tó fi gba èèyàn wọn. Ìyẹn ni wọ́n ń dúró tó ń ṣe fear in power, ẹ wá protect wa o, ẹ wá jà fún wa. Ẹni tí mọ́tò bá gbá kọ́ ni ó máa mú nọ́mbà ẹ tí mọ̀ bó ṣe ń lọ.
Done about it? Have you not seen herdsmen killing people?
Tó ń gbọ́.
Have you seen one herdsman in police cell or prison? How many herdsmen have they sentenced? Have you heard that army attacked herdsmen camps?
Okay.
That Air Force bombed them or police responded when our Fulani herdsmen came for attacks? What happened when we killed 300 in Agatu? What does that tell you? Is it not enough for fed government to declare state of emergency and fish out the killers?
Oh my God.
Government will only sympathize. What does the silence of your leaders tell you? They are our slaves. Both from the south-south, southeast, and west, everyone you call your leader is our slave. And before anyone joins them, he or she must agree to be our puppet. Do you wonder why Ebonyi State governor still protect Fulani herdsmen and kill his own people, even after our herdsmen killed his own people?
Imagine.
Are you surprised that former Governor Obiano has Miyetti Allah representatives in his government? That's when Fulani herdsmen under Miyetti Allah are killing his people. We own them and they are our puppets. We can save and destroy them anytime.
Okay.
Can't you see what is happening in Imo State? What did your leaders do when we removed your elected governor and put a man that took fourth position? Did they cough? Ihedioha is foolish. For one year, we wanted him to start worshipping us and he refused. He allowed IPOB to demonstrate without our soldiers killing them. Now he is a governor only inside his family house. Oh, ho, ho, ho. Let me tell you the truth. You must worship the Fulani if you must rule your people in Nigeria.
Never.
Our slave Hope is doing a nice job. He has killed the ESN commander and he is still killing. When we are done, you all will understand how powerful the Fulani is.
I hear you.
We are master planners. Do you know the number of Fulani from West and North Africa that have become Nigerians in the past 20 years? And with NIN registration, more will become Nigerians.
Ṣé ń gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ mọ̀ wípé Bala Bauchi governor yẹn, ó sọ, ó ní wọ́n ti lọ kó gbogbo Fúlàní tó wà ní gbogbo Áfíríkà kó máa bọ̀ ní Nàìjíríà, wípé automatically wọ́n ti become a Nigerian citizen. Kí náà fẹ́ ṣe? Wọ́n á kàn register NIN fún wọn náà ni. Wàá nírọ́ ni mò ń pa bẹ́ẹ̀ yẹn o. Wá wo fídíò yìí.
Why should federal government use resources for this country to accommodate Fulani men who are not Nigerians?
You see, as I said, we are already accommodating them. Do you delineate and then really know who is not a Fulani man from Nigeria? They are all Nigerians because I said their identity, their own citizenship is Nigerian, even though we have relations all over the world, all over Africa. And so presumably they are Nigerians. I think you get me. That is the misunderstanding. They move from one place to the other, and they have relations, kith and kins in all the parts of the country and even outside the country. So that is why our own population is fluid. You can certainly not say this is the population of Nigeria.
So this issue
Ẹ̀yin èèyàn mi, ṣe ti wá rí sìn pé gbogbo àṣírí ti padà tú? Ǹjẹ́ gbọ́ èdè tí Fúlàní yẹn ń wí? Ó ń jẹ́ kó yé wa wípé àwọn leaders and elders wa ní south, south south, south east, south west, wọ́n ní puppet wọn ni wọ́n jẹ́, baby mannequin ẹ òun ni wọ́n jẹ́ lọ́wọ́ àwọn Fúlàní. Wọ́n ní ìwọ tó o bá fẹ́ rule, tó bá fẹ́ become a governor, àṣírí lè o. Ìwọ tó bá fẹ́ become a governor, even ní south ní o, kò ń ṣe ní north o, o fẹ́ become anything, o ní láti become their puppet first. Abala.
Governor sí wa òun lè sọ̀rọ̀. Ṣé kò wá yé ẹ bẹ́yìn sìn tó fi jẹ́ pé tó bá ti wá pa àwọn èèyàn, the next thing, àwọn governor akọ arrange ní press release ní. Lẹ́yìn press release, ẹ má worry, we sympathize with you, ẹ a máa fish out àwọn tó ṣiṣẹ́ yẹn. Lọ́kàn àyà wọn, wọ́n dẹ̀ mọ̀ wípé wọn ò níṣẹ́ kankan o. Ṣé ìwọ náà ti rí pàṣírí tuntun sìn? Ìdí tí àwọn governor tó bá ti after the press release, tó bá ti wá attack wa after the press release, tí ò kí ń sí any action, òun ló ti gbọ́ yẹn, torí wọ́n sì ní ìdí àwọn Fúlàní. Láìsí Fúlàní, political career àwọn ó dead. Èyí tó ṣe ti àwọn aráàlú tó ṣe kínní, wọ́n yọ, wọ́n bà tiẹ̀ jẹ́. So wọ́n ń jẹ́ kó yé wa wípé ìwọ tí ò bá ti lè ṣe kíni, tó ò bá ti lè become their puppet, kó máa láìfùrọ̀ wọn, kó lò ẹ́ against àwọn èèyàn ẹ, bọ́n bá pa àwọn èèyàn ẹ lójú ẹ, ò gbúdọ̀ wúkọ́. Ìdí nìyẹn tó ṣe rí lọ́ba, níjòyè, governor, minister, senator, local government chairman, even councillor, House of Rep ẹ, gbogbo wọn. Ìdí tó ṣe rí wọn tí wọn lè sọ nìyẹn. Orí kan debate ẹ̀ ní house, ṣé kò ń sọ̀rọ̀ Natasha òun ni wọ́n ń ṣe ẹ yo. Number three, ó sùn Natasha sí court nígbà tí yẹn sọ wípé ó fẹ́ pa, ó fẹ́ wá, ó ní kó wá pààyàn òun. Natasha náà, gbogbo nǹkan tí wọ́n ń ṣe nínú house nìyẹn. Ìjọ wo lórí tán sọ̀rọ̀ nípa life wa àbí protection wa, safety wa àbí ìtẹ̀síwájú Nàìjíríà? Kò kàn wọ́n, because àwọn Fúlàní ló ń rule. Lóòótọ́, bàbá Tinubu ló wà bẹ́ẹ̀, but Fúlàní ló ń ṣiṣẹ́. Àṣírí ti tú. Wo, ẹ má jẹ kò sí kankan tó lè jáde nínú ìjọba Tinubu. Bó ṣe máa ṣe rabarabarabara tó máa lọ́dún 8 tán, kó rádaràda wọn kúrò ńbẹ̀. Wo, lẹ́yìn after 8 years Tinubu, Yorùbá, ẹ get ready o, ẹ be getting ready. Ẹ ah, ojú wa máa bó. Hey! Hey! Wọ́n mi ò fẹ́ kí fídíò yìí gùn jù. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kòwé kókókókó ó ní mò ń jẹ́. Má gbàgbé láti bá mi share fídíò yìí. Tí wàá mú fídíò yìí, má jù náà, bá mi fi sínú archive ẹ bẹ́ẹ̀, nítorí àyè máa nídìí lọ́jọ́ iwájú. Bá mi pín fún gbogbo àwọn ọba wa, gbogbo àwọn political leaders wa, jẹ́ kí wọ́n fetí ara wọn gbọ́ pé àṣírí wọn ò padà bò. Àti mọ reason why tó ṣe fẹ̀mí wa tàfàlà for their own gain. Àṣẹ puppet náà jẹ́ lọ́dọ̀ àwọn Fúlàní. Hey, support my brand, drop your comment. Ire o.